بني الإسلام على خمسة أركان في الدين، صوم وصلاة وزكاة، حج والشهادتين، شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، إقامة الصلاة، إيتاء الزكاة، وصوم رمضان، وحج البيت من استطاع إليه سبيلا.
Ibi tí abọ́rọ̀ dé ní jẹ̀jọ́ àti ibi tá a ti dúró, òun náà ni bí a ṣe ń fọ ojú.
Náà.
A ti ṣàlàyé fúnra wa, àtúní máa káwọ́ akẹ́yìn mọ́ nítorí àsìkò. Ìgbà tó kọ̀kọ́ ń ta ṣàlàyé fún wa nípa fífọ ojú, òun ni wípé bí a bá ń fọ ojú lẹ́yìn ìgbà tá a ti máa àlà ojú yẹn, ń tá fọ̀ ń bẹ́ẹ̀, kò nídìí ká máa ti omi bọ́ ní ojú gángan,
Náà. Kò nídìí kí á ti omi bọ inú ojú.
ká máa ti omi bọ́ ní ojú inú ojú wa tá a fi rìnà, kò ní nǹkan máa ti omi bẹ̀rẹ̀.
Ìgbà tó jẹ́ pé ojú là ń fọ̀, ká máa rò bóyá ojú àmọ́.
Sọye ẹ̀rùn tó ráàrin lóyún máa ń ṣe bẹ́ẹ̀, kò bá mu, kò bá mu rárá.
Náà.
Tá a bá ti fọ ọdún tá a pè ní ojú yẹn, má ìta ojú pé ó ti tó.
Náà.
Torí pé ìmọ̀ tí omi bọ́ ní ojú ó lè kó bá ojú gan náà, ó sì lè fa ìnira.
Náà.
Wọ́n ti sọ fún wa pé ma ja'ala Allahu alaykum fi ddini min haraj. Ọlọ́run ọba ò fi ìnira kàtí ọjọ́ ìnira sínú ẹ̀sìn fún wa.
Ẹ̀sìn tó rọrùn ní ìrọ̀rùn ló bá dé.
Bákan náà Ọlọ́run sọ fún wa pé inna Allaha yuridu bikum al-yusra wa la yuridu bikum al-usra. Ọlọ́run bá fẹ́ dẹ́kun fún wa, kò fẹ́ nira. Ìmọ̀ wá ṣe nǹkan tí ó máa ní ìyẹn lára ọ̀tàkùn tí ṣẹ̀ríà gbé wa, tí ìlànà náà bá gbé wa.
Náà.
Bákan náà, ẹni tó bá ti ń ṣe bẹ́ẹ̀, tó bá ń ti omi bọ́nú ojú, tó bá fi nínú ẹ̀ tó bá fi lè jẹ́ pé ó ti kó bá ojú, tó bá fi lè kó bá ojú ẹ̀, ó lè ṣẹlẹ̀ látara ẹ̀.
Náà. Ó lè ṣẹlẹ̀ látara rẹ̀.
So tí wọ́n bá yí fún tí ò gbọ́, torí pé ní ó ti ní rẹ̀ la.
Mo rò bí òun lójú rẹ̀ ni. Náà.
Gbogbo ń kálukú wa ká nira wa, Ọlọ́run ló ní wa.
Allahu
Ló fi jẹ́ pé ẹnìkan ló sọ pé òun gbé rẹ̀ fẹ́nìkan pé á pa òun, òun kọ́ ló ní rẹ̀, sóyè Ọlọ́run ló ní, àbí gbé òun lápá kọ̀pọ̀ sórí.
Ọlọ́run ló ní.
So látara bẹ́ẹ̀, tó bá ti wá ṣe tó ní rẹ̀ lẹ́yìn ìgbà tó ti dọ́là yìí àbí tó ṣe fẹ́ nú, so ìyẹn yóò tún lẹ́sẹ̀ lábẹ́ tọ́dọ̀ Ọlọ́run ọba. Tó bá ń sọ Anábì sọ pé sallallahu alaihi wasallam, la darara wala dirar, ẹ̀wọ̀n gbọ́dọ̀ ní nira yẹn lákòóso gbọ́dọ̀ ní ẹlòmíì la.
Sallallahu alaihi wasallam.
Kọ́dà tẹ́nìkan bá ní ìyàn lápẹ́ kí wọ́n fi nira pàdé ìnira fún, kí wọ́n ké lọ sọ́dọ̀ àwọn tí wọ́n lè gbà wọ́n lẹ́yìn Ọlọ́run, àwọn tí wọ́n dé lófin náà lèèyàn lè ṣe.
Allahu
So hadith yìí ó sì fẹsẹ̀ múlẹ̀ torí al-Imam Malik rahimahullah wọ́n gbé jáde ní tíra àwọn tí wọ́n pè ní al-Muwatta.
Rahimahullah.
Bákan náà al-Imam Ibn Majah rahimahullah àwọn náà gbé jáde ní tíra àwọn náà sunan wọn. Sheikh Albani rahimahullah wọ́n sọ pé hadith yìí fẹsẹ̀ múlẹ̀ níbi Sunan Ibn Majah rahimahullah jami'a, àwọn àbákọ́bá akẹ́rù wọn.
Rahimahullah. Allah. Àmín.
Bákan náà, táwa ń fọ ojú yìí, a bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní fojú aláti ní àníyàn tó sọ pé inú ọ̀ràn yàn lọ́la ni tí a sọ pé ẹ̀rí mi wà fún lóòótọ́ ayé àlọ́ alákọ̀dákọ̀ àníyàn, ṣùgbọ́n àwọn ẹ̀rí mi wá tá a fi mọ̀ pé àníyàn ọ̀ràn yàn lọ́jẹ́ tá a bá ń ṣàlọ́lá, tá a bá ń ṣe èkéyìí ìjọsìn, ó jẹ́ májẹ̀mú gan.
Náà.
Látara bẹ́ẹ̀, ibi tí èèyàn ti wá gbèrò tí wọ́n ti mú àníyàn wá, àkọ́kọ́ àwọn oríkèéríkèé tí àyà Kùránì dákọ̀ pípé ká fọ̀, òun náà ni ibẹ̀ ni ó ti ibẹ̀ ni ibẹ̀ la ní.
Náà. Orí kó bẹ̀rẹ̀ láti di fífọ ojú.
So tí àwọn bá láníyàn tẹ́lẹ̀ tó fi fọ ọwọ́ lápèjúwe,
Náà.
ọwọ́ takọ máa ń fọ́ látó bẹ̀rẹ̀ àlọ́ látà fọ́ láti tí wọ́n fọ́ dé ọrùn ọwọ́ àti ọnu àti fínfín mú lápèjúwe, gẹ́gẹ́ bí tó tẹ̀wọ̀n àwọn yòókì ń sọ̀rọ̀ yẹn.
Ọwọ́ ọwọ́. Náà.
Tí àwọn bá láníyàn pé òun sọ̀rọ̀ lápẹ́ láti fi ṣe ìbádà fọlọ́run ọba, tí ò bá sílẹ̀ míyàn bẹ́ẹ̀, tí àwọn bá ti fẹ́ fojú kọ́ra ní àníyàn bẹ́ẹ̀,
Náà. Náà. Kó mú wá.
so tí ọba tó bá gbàgbé kó tó fojú tán ẹ kó ní láníyàn bẹ́ẹ̀. Tí ọba ti lè láníyàn pé òun ṣe àlùwàlá láti fi jọ́sìn fún ọba, pé kó láníyàn ìbádà pé fún àbùlọ̀ láì tí ń ṣe, so tó bá ti fọ ojú tán, so yóò tún àlùwàlá bẹ̀rẹ̀, torí pé ní ó ti fọ̀ kánú àwọn ọ̀ràn èèyàn tó yẹ kó fọ̀ láì ní àníyàn pé òun ṣe àlùwàlá lóye, so that ó láti ní àníyàn inda awwal ghasl al-a'dha sóye,
Òun fẹ́ ṣe àlùwàlá láti lè fi ṣe ìjọsìn fún Ọlọ́run. Àníyàn. Ìgbà tá a bá kọ́kọ́ fẹ́ fọ àwọn oríkèéríkèé àlùwàlá tí Ọlọ́run bá dárúkọ nínú àyà yìí láàmú àníyàn.
inda ghasl awwal al-a'dha àkọ́kọ́ bẹ́ẹ̀ ni, ọ̀nà sì ní ojú òun àkọ́kọ́ tí wọ́n padà àwọn oríkèéríkèé tí àyà yìí dákọ̀ nínú ká fọ̀.
Náà. Náà.
So tí èèyàn wà ní ṣèdọ́rọ̀, èèyàn sì àníyàn yẹn, èèyàn ò ní bẹ́ẹ̀ tí wọ́n fi parí àlọ́ àlá yìí.
Náà.
Tí àníyàn bá sá Tó bá tí wọ́n bá gbàgbé àníyàn yẹn àbí tí wọ́n bá kó lẹ́nu ẹ̀ pé yẹn ń ṣe àlùwàlá fún ìbádà fún ìjọsìn, kí wọ́n tó parí àlùwàlá tí ò sí lẹ́mìí yẹn bẹ́ẹ̀, tó bó bá ti parí àlùwàlá àwọn yóò tún àlùwàlá ṣe ni.
Náà. Torí pé kò mú àlọ́ àlà, kò mú àníyàn wá.
Ó ti yàní yóò wọ́n ń pè ní rọ́pùdò níyà tó àbí tó tó ti dàníyàn rẹ̀ nípa kìíní so láti àníyàn yẹn yóò wà lẹ́nu tí tó fi parí àlùwàlá, tó fi parí àlùwàlá.
Ó ti ju àníyàn yìí.
Wọ́n bá parí àlùwàlá padà bá wálé pé kò wá sílẹ̀ ní ẹgbàá wọn, so èyí ò kò nira bá àlùwàlá ẹ̀ torí pé ní ó ti parí àlùwàlá tí ó dàníyàn rẹ̀ pé rọ́pùdò lòwòdó ba'da lòwòdó mọ̀kútàfàrú wà rọ́pùdò fi asna'ihi mu'tabaru gẹ́gẹ́ bí àfáà ṣe wí tó sóyè tí èèyàn bá sọ àníyàn nù nígbà tí èèyàn ṣàlàyé lọ́wọ́ ni o, èèyàn lè sọ pé èèyàn láníyàn nígbà tí èèyàn fọjú àbí èèyàn tó fọjú, èèyàn á fọjú tán fọwọ́ bóyá wá sàníyàn nù kó tó parí kó tó fẹsẹ̀ àbí nígbà tó parí tán kó tó fẹsẹ̀ ó sàníyàn nù pé wọ́n gbà tó pé ń ṣàlàyé ń fẹsẹ̀ gbà tó pé kàn fẹsẹ̀ nígbà ó kàn fẹsẹ̀ lásán. So ìyẹn yàní kò ní ṣe pẹ̀lú àlọ́ àlá yẹn, ó ti bàjẹ́ tó láti tán àlọ́ ṣe yóò láníyàn títí tí ó fi parí àlọ́ àlá ni àníyàn yẹn wà lẹ́nu bẹ́ẹ̀. So yẹ rọ́fdọ́lùwòdó bá dálùwòdó mọ̀kútàfàrò kọ̀mọ́ tó bá sọ àníyàn tẹ́ kọ́kọ́ bá sẹ́yìn tó fi parí àlọ́ àlá nígbà tó parí àlọ́ àlá tán pé àníyàn tó bá pé àkànrò sí níbi àníyàn máa tó ti parí àlọ́ àlá tán kò sí kankan. Wà rọ́fdù fi asná'ihi mu'tabar ṣùgbọ́n nígbà tó bá sọ̀rọ̀ lọ́wọ́ tó bá sọ àníyàn nù yóò mú wa láti ní kó mú wa tí ẹ bá ti lè mú wa yóò tún àníyàn ṣe, yóò tún àlọ́ àlá ṣe tí ó mú àníyàn rẹ̀ wá.
Yóò mú wá.
Níta sọ pé nígbà tí àwọn bá ń fọjú kí wọ́n ṣàkíyèsí pé àníyàn láti wà ní ẹ̀mí yẹn pé ibẹ̀ yóò wà lẹ́mìí àti sọ síwájú pé àníyàn yóò máa ń wà lẹ́mìí mahallu halqalb, ayé àníyàn náà ní ẹ̀míyàn.
Kì í ṣe páàwì jáde orí ọ̀pọ̀ ẹlòmí ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa.
Èèyàn tó àníyàn jáde àti sọ bí àti máa sọ jáde pé ọ̀pọ̀lọpọ̀ ìbádà tá a máa ń ṣe àníyàn máa wà lẹ́mìí pé èèyàn rí jáde tí wọ́n sọ pé nàwẹ́ tó kíní kan sọ rárá èèyàn rí jáde náà ọmọdé àníyàn pé wọ́n fẹ́ ṣe kíní kan wọ́n fẹ́ ṣe rárá èèyàn rí jáde.
Náà. Ìyẹn wí jáde. Àyàfi
Kọ́dà àwọn bíi àlè Imam Ahmad rahimahullah nípa pé ǹjẹ́ èèyàn lè rí àníyàn jáde. Imam Ahmad sọ pé rárá kò bá mu, ó ní bídíà ni àdáda rẹ̀ nìkan máa wá ní ajáde pé sóyè. So ibi tá a ti lè rí jáde òun náà ni ibi tí ẹ̀ka bá fẹ́ ṣe hajj, àbá fẹ́ ṣe umrah, àbá fẹ́ ṣe méjì papọ̀ sóyè.
ìgbà tá lè mú àníyàn jáde
Sóyè ìgbà tá a lè ní wá ní àjáde nù. Àbá fẹ́ pẹran léyà àbí àfẹ́ pẹran hadiyu tí wọ́n pè ní ẹran hadaya ẹni tó bá lọ sí hajj, ó lè rí jáde, ó tọ́ sórí láti rí jáde kí sọ̀rọ̀ yẹn náà.
láti lè jáde ní ọ̀rọ̀ ní
Kọ́dà tó bá kó bá ti rí pé èyí tó ti ní lẹ́mìí òun tí ò bá rí jáde gan-an ọgbọ́n ta rí ọlá làáfíà sóye. Ṣùgbọ́n ìjọ tọkọ wí jáde àwọn èyí tó jáde ní àwọn kan yìí fáwọn ẹ̀rí tó wà lórí ẹ̀ nígbà tí ó dá àwọn àyè ní kò bá mu. Ó lè ṣeéṣe àwọn ẹlòmíì lè rí inú àwọn tíra míì inú pé báyà wọ́n lè rí jáde wọ́n ń dọ̀ Imam Malik ní níbi tíra madam Malik ní àwọn tíra mi ní nínú madam àbí ọ̀dọ̀ Imam Shafi'i àti madam Abi Hanifa àti madam Ahmed rahimahullah gba tíra mi.
fà lè jáde.
Tó dón tí àwọn ẹlòmíì bá rí ń bẹ̀ tó kìíní pé àníyàn lè wá níyàn jáde rárá kò tó kò rinlẹ̀ ìgbà wá yẹn ò rinlẹ̀ látọ̀dọ̀ àwọn onímọ̀ yìí, àwọn sàlẹ̀kọ̀ àwọn onímọ̀ yìí, àwọn àyèmọ̀ mẹ́rin yìí tó yẹ nítorí rinlẹ̀ lọ́dọ̀ wọn tó jẹ́ kínní sòtẹ́ náà ni pé àníyàn máa ń wà nínú tó yẹ gẹ́gẹ́ bá náà bí ṣe sọ fún gẹ́gẹ́ bá ṣe sọ gẹ́gẹ́ bá àwọn sàhábà yìí sọ sóyè bí wọ́n ti ṣe tó yẹ máa ń wà nínú.
Kò authentic. Àwọn sàábé fún ìlú náà
Ọ̀rọ̀ ẹ̀ máa ń hẹ́dọ̀ hàmà lálá wílẹ̀ kan pé ìgbà wọn bèèrè lọ́wọ́ ó ní bíbí ó ní àdáda rẹ̀ ní kí n rí jáde. So kí wọ́n máa sọ pé bóyá wà ní tíra kan ní tí gbogbo mọ́dàbù yẹn ló ní àwọn tó yẹ kí wọ́n ti tàkẹ́kẹ̀ nínú àwọn ará mọ́dàbù àwọn onímọ̀ bẹ̀ pẹ́pẹ́ ọ̀rọ̀ tí wọ́n bá ti sọ tí wọ́n ọ̀rọ̀ tí wọ́n bá ti sọ àwọn pé ọ̀rọ̀ tí ó tẹ́ àwọn mọ́dàbù yẹn nù.
ẹ̀ṣẹ̀ wá ṣiṣẹ́ lórí
Gbogbo àwọn onímọ̀ yẹn wọ́n ní àti mọ́dàbù kọ̀ọ̀kan yẹn ló ní terminologies tó yẹ pé ó ní ṣe pẹ̀lú mọ́dàbù wọn.
àwọn tó hàpákọ̀ náà náà
Àwọn màlìkíyà àwọn tí ń tẹ́lẹ̀ lọ mọ́dàbù Màlìkí rahimahullah àwọn akẹ́wọ̀n ní tiwọn. Gẹ́gẹ́ náà làwọn Hanafiya, gẹ́gẹ́ náà làwọn Shafi'iyya, gẹ́gẹ́ náà làwọn Hanabila. Kéde pé wọn kàn á mú tíra kan pàtó kan lọ́rọ̀ kan kan sí nígbà tí wọ́n ṣe nǹkan tí sọyẹ kọ́lá bí wọ́n ṣe olórí sí gan-an so yóò jẹ́jẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba torí pé ẹni tí ó hewó láti fi lọ ẹni tí ó bá kò ní fowó lọ́kọ̀ gbọdọ̀ he èsì tó wà ní pé ó hewó èyí táyà máa rọ pé inú àwọn dùn pé káwọn òhewó kí wọ́n máa ń ṣàdúrà òun ṣàdúrà kó ọmọ jẹjẹ kó jẹ tọ́lọ̀ tọ́lọ̀ pọ̀ lọ́jà kìyàmà ni tó ní orúkúrú ṣá àwọn kan yẹn pé ọ̀rọ̀ kan máa ń wá bẹ́ẹ̀ àwọn kan máa ń sọ àdé kéèyàn ó lọ bí àwọn tó tọ́lọ̀ àwọn fi yé àwọn onímọ̀ tó tán ṣàlàyé ẹni mọ́dà kọ̀ọ̀kan.
yóò kàn ṣe gbígbà tí yẹn rí owó lórí títí yóò fi wẹ́yà títà. Allahu akbar.
So ayọ̀ nígbà láti ká máa sọ lẹ́yìn oníṣìn àwọn lẹ́yìn àwọn ẹ̀kọ́ kan lọ́tọ̀ Lẹ́yìn àwọn tíra mọ́dà kọ̀ọ̀kan ẹ̀kọ́ kan lọ́tọ̀.
Náà Ọ̀tọ̀.
Ìgbóni tíra báyìí tí wọ́n bá sọ̀rọ̀ nínú mọ́dà kan tí wọ́n bá ṣe àpọ̀ ẹnu ọ̀rọ̀ wo ni wọ́n wà mọ̀ tamad ayé aládé tamad alẹ́.
Èwo lágbára lé?
So tágbára lé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. So pẹ̀lú ojú náà sì lè pẹ̀lú ẹ̀rí ni. So ní kúkúrú níta lọ́rọ̀ ni pé ọ̀rọ̀ tí ń tọ́tí àwọn látọ̀dọ̀ àwọn àìmọ̀ mẹ́rin nìyẹn, al-imam Abu Hanifa, al-imam Malik, al-imam Shafi'i, al-imam Ahmad rahimahullah, ní pé àníyà ìmọ̀ ń wà nínú ìmọ̀ ń wà nínú so ìmọ̀ ń wà lọ́kàn.
Hàlà alqalb. Ọkàn.
So náà lẹ́yìn eléyìí àti ṣàlàyé fífọ́ ojú tán, a fẹ́ lọ síbi ọwọ́ náà.
Kẹ́ tó mọ lọ sí kẹ́ tó kù níbi tí ojú, ẹ ti ṣàlàyé fún wa pé ìgbà tí a mọ mú àníyàn wa òun ni ìgbà tí a bá fẹ́ fọ iwájú.
Náà
A máa ń kanú àwọn tírà míì, ẹ sì ti fi yé wa nísìnyí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó ń bọ̀ wá pé kì í ṣe pé àkàn máa rí ọ̀rọ̀. Ìgbà míì wọ́n sọ fún wa pé ẹ̀mí ìjìlá dà níyàn tí ẹ̀ bá kọ́ fẹ́ fọ ọwọ́ dé ìgbọ́n níbí àti ìgbà tí a bá fẹ́ fọ ojú. Ṣé méjèèjì ni àbí
àníyàn kan náà ni èyí dà ní àná méjì, báwọn náà ti dà ní àná méjì.
torí àwọn tó ń bọ̀
So èyí dà ní àná méjì sórí so dàtà sọ pé ọwọ́ fífọ́ àpàdà wá ń ṣe àlùbá ṣàlàyé àwọn orígun mẹ́rin, àwọn oríkèéríkèé mẹ́rin tí àyà sọ pé dandan ká fọ̀ àbí ká pa sóye.
àwọn
Àpàdà mọ́ insha Allah ta'ala nípa ǹjẹ́ ọwọ́ náà so ǹjẹ́ ọ̀ràn èèyàn ni sóye.
tàbá sọ̀rọ̀ nípa àwọn sílọ̀lẹ̀ àbí
Ẹni tó bá jẹ́ pé fífi ọwọ́ lọ́dọ̀ rẹ̀ ọ̀ràn èèyàn ni, ibi tó ti bẹ̀rẹ̀ àníyàn tiẹ̀ ni yóò bá ibi táníyàn tó ti nǹkan tó bẹ̀rẹ̀ ọwọ́ ọ̀hún àbí nígbà tí wọ́n fọ lọ́wọ́ yóò láníyàn lẹ́nu pé òun ṣàlùwàlá sóye àwọn tí ó ti parí ẹ̀ bẹ́ẹ̀ ni tẹ́ pé yíyọnu àbí fífún sóye yóò padà wá pẹ̀lú ògo Ọlọ́run ọba.
tó bá jẹ́ pé fífọ ọwọ́ ọ̀rọ̀ ìyẹn lọ́dọ̀ ọ̀rọ̀ yẹn
Ṣùgbọ́n pé ká gbà pé bóyá ọwọ́ fífọ̀ súnà ńlá pẹ̀jú rẹ̀ yíyọnu súnà ni, fífún súnà ni, ká máa sọ pé àdàníyàn bẹ́ẹ̀ àtún àdàníyàn rárá. So that torí pé kìí kó sọ̀rọ̀ yẹn lásán tí wọ́n bá sọ pé kìí súnà ni túmọ̀ pé òdìkejì ọ̀ràn èèyàn nítorí pé tó bá ṣe ọ̀nẹ́sẹ̀ ṣùgbọ́n kò ṣe oníládá so ẹ pé tó bá jọ̀nà yẹn tó láti ní kí n ò ṣe, tí wọ́n bá fi lè ṣe tí wọ́n bá fi lè ṣe nǹkan yẹn láyẹ̀ nù sóyè wa wọ́n yàtọ̀ síra wọn.
òun súnmọ́ ìyá lè yìí.
So that ẹni tó sọ pé kí wọ́n dà níyàn nígbà tí wọ́n bá kọ́kọ́ ń ṣe tó jẹ́ súnà lọ́dọ̀ rẹ̀, so àti tó bá di pé ọ̀ràn yẹn ni lọ́dọ̀ ló jẹ́ lóko. So ní kúkúrú látà parí bí wọ́n ṣe ń wẹ ojú,
فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق.
ó kù oríkèkejì tí àyà dákọ̀, Ayatul Maida ló dákọ̀, òun náà ni ọwọ́.
نعم.
Ọlọ́run sọ pé lẹ́yìn a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wa aydiyakum ilal marafiq.
إلى المرافق.
Ọlọ́run ní kẹsàn-án fọwọ́ yín náà àwọn ilal marafiq títí lọ sí àwọn marafiq, so àwọn àgbọn.
نعم.
So al-aidi plural ló jẹ́ fún yàdẹ̀ yàdẹ̀ sóyè ọwọ́ náà ní jẹ́bẹ̀.
نعم.
So plural ló jẹ́ fún ọwọ́ sóyè wọn náà jámù ní ìtàn àyádí. Ní kúkúrú ní tí wọ́n pè lọ́wọ́ yìí, ní tí ń jẹ́ ọwọ́ nínú èdè Lárúbáwá, ó bẹ̀rẹ̀ láti di àwọn orí ọmọ ká títí déjìká tí ń jọwọ́ nù.
Ọmọkà wa ìtàn pè lọ́wọ́
Tí wọ́n bá dákọ́ ní ọwọ́ náà èdè Lárúbáwá ẹ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ nù sóyè.
اغسلوا
Ẹni pé àtọ́ sọ pé fáksìlù wà aydiyakum ila marafiqi sóyè ẹ̀ wọ́n bí tọ́lẹ́ káfọ̀ dé ló sọ̀rọ̀ tọ́nà àbábá sọ pé tọ́nà bá sọ pé tọ́nà ká sọ pé wọ́n sọ pé ṣe gẹ́rù Quran pé wà aydiyakum tí wọ́n ẹ̀fọ́ wọ̀nyí lásán láti fọ àwọn ọwọ́ ti débi ibi èjìká sóyè báyìí.
وجوهكم وأيديكم إلى المرافق. اغسلوا وجوهكم وأيديكم.
Ṣùgbọ́n bàtọ́ náà sọ pé sallallahu alaihi wasallam káfọ́ wa débi marafiq àwọn ìgbọ́n sóyè lọ́dọ̀ jẹ́ pé a fi ṣàlàyé lé pé báwo la ṣe wọ́n fọ̀ gan káfọ́ dé so al-marafiq àwọn ìdán tí wọ́n ń pè ní ìdán nínú èdè wa plural wọn náà jẹ́ fún marfiq, ń fàbẹ̀ singular ní marfiq.
الله Ọlọ́run ti sọ ibi tí ó fẹ́ jẹ́ ká fọ̀ dé.
Lọ́gà mẹ́ta lọ́wọ́ bẹ́ẹ̀: marfiq, marfaq, mirfaq. Marfiq wọ́n fún mímu yẹn ní fatha, marfaq alifọn fáwọn ní kẹsọ̀.
Mọ̀nfọ́k ẹ̀sọ́ mẹ́fà
Lọ́gà kejì marfaq, marfaq á fún mímu yẹn ní fatha, fáwọn yẹn náà sì gba fatha.
fàtíà
So mirfaq ẹ̀ẹ́dẹ́gẹ́ta nù lọ́gà kẹta nù, mímu ọgbà kẹsọ̀, fáwọn yẹn gba fatha.
náà fáwọn fàtíà
So ìdánwò náà ní mẹ́tẹ̀ẹ̀ta. So ìdánwò náà máa ń pè sóyè bí wọ́n ṣe wọlé yàtọ̀, ìdánwò náà ni wọ́n ń pè.
àwọn náà ń pè náà
So wọ́n máa ń pọ́n ní wọ́n pè ìdán ní mirfaq àbí marfaq àbí marfaq ní ìdíra bá wọ́n ní lè annahu yurtafaqu bihi, torí pé ní èèyàn máa fi ń rẹ́ẹ̀tì lórí àbẹ́ àwọn omi sóyè, èèyàn máa ń rẹ́ẹ̀tì lé lórí sóyè wa.
rẹ́sì lórí kan náà
Ẹ̀yìn náà tí wọ́n bá rọ̀gbọ̀ kún sùn So ìgbọ́n so bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ṣe kí ni so àwọn ẹlẹ́sìn lórí wọn fi ń pè bẹ́ẹ̀. So látara eléyìí òun pàtọ́nà ní ká fọwọ́ wa àti láti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ láti orí ọmọ kàwá ni. Kì í ṣe pé àá di ọwọ́ fífọ̀, ọwọ́ fífọ̀ tá a máa ń fọ̀ lẹ́yìn ojú fífọ̀ ni tá là ń wí o. Tá a bá fojú tán, ọwọ́ tá a máa ń fọ̀ lẹ́yìn ìgbà tá a bá fojú tán àti láti bẹ̀rẹ̀ sí ní fọ̀ láti orí àwọn orí ọmọ kàbá yìí ni.
Náà ọmọ kan kì í ṣe bá rò pé bàtà àti fọ́
Kì í ṣe pé níbi kìí ṣe pé níbi ọrùn ọwọ́ láti bẹ̀rẹ̀, kìí ṣe pé níbi ọrùn ọwọ́ láti bẹ̀rẹ̀.
náà
Ló jẹ́ tí máa ń fọ ọwọ́ níbi ọrùn ọwọ́ tó yẹ lẹ́gbàá tó bá ti fọjú tán dédán àlọ́ àlá rẹ̀ pé o.
kò pé.
Ó sì pọ̀ ọ̀pọ̀lọpọ̀ yẹn ń ṣe bẹ́ẹ̀ dáadáa. Kọ́dà báyìí lóyún bá ṣe Hajj àbí umra, ní àbá báyìí lómi ṣe ń ṣàlọ́ra nínú àwọn alára jù wá, subhanallah, ìbáyìí ṣe ní adára bá ń bẹnu wọn o.
Àyàkùnrin mi ò fẹ́ kú fún pàṣẹ́ntéèjì ní tábà ní ká fún pàṣẹ́ntéèjì 80% nílùú wa yìí bẹ́ẹ̀ la ṣe fọ́.
Kọ́dà àpàlà so kọ́dà lómi tí ń jà fáwọn pé wọ́n kó sínú ẹ̀rọ pé ló fi jẹ́ pé subhanallah táàbí mọ̀ pé ẹ̀sìn
Bẹ́ẹ̀ a nídìí láti gbọ́ èdè Lárúbáwá ká tó lè practice ẹ̀sìn wa dáadáa.
ìmọ̀lódé àlàbí ni so sóyè sọdún òjẹjẹ ẹjọ́ ń ṣe máa wí. So àti bí ẹni ó ti gbé ẹni tí wá tí wá tí ẹni tí bá ń ṣe àlọ́ alẹ́ bí ń ṣe àlọ́ alẹ́ òpè lẹ́yìn ìgbà tí wọ́n bá ti wá máa àdìgán ṣàlàyé fún tí àbá ti wá tẹ̀lé àlọ́ tí wọ́n bá tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ àlọ́ alẹ́ rẹ̀ òpè lọ́dọ̀ definitely òun tó fi kí nǹkan lálàáfíà èyí títí ń ṣe bọ̀ tọ̀ Ọlọ́run kó gbà, Ọlọ́run kó ṣàmùkóso kó ṣe àmójúkò fún kálukú wa. So bí tó ti bẹ̀rẹ̀ sí ní fọ́ọ̀nù títí dé dán ìjẹ́ dán ọwọ́ wọnú tí ó fọ̀ papọ̀ àbí ọ̀wọ́nú tí ó fọ̀ papọ̀ tó dán ní mọ̀ láyà káàdì yóò dà fi fìlmọ́tà khilaf so kò fẹ́ sí àpẹnu láàrin wọn náà pé èèyàn fọ́ dé dán sí tí èèyàn dùn ní so èèyàn téèyàn bá débi dán tí téèyàn bá débi ìdán èèyàn dùn bẹ́ẹ̀ ni àbí èèyàn fọ ìdán papọ̀
Àbí yóò kọjá ìgbọ́n ìgbà tí yẹ pé ilẹ̀ mọ́ráfíkì ni àlùbọ́yà.
pé ní táwọn nínú àǹfààní sọ̀rọ̀ pé èèyàn láti fọ ìdán papọ̀. Nítorí fa ni pé ńgbà tí wọ́n sọ pé èdè ọkàn ìlànà mọ̀rọ̀ sókè ẹ̀fọ́ ìlà àmọ̀ pé gbá tí ń lọ ní ìdílé gbọ́ wa wọ́n máa ń lò fún ìlìntìhà ìlọ́gọ́yà dé parí ìkan. Ní ìsìn kí wọ́n sọ pé a bẹ̀rẹ̀ ìrìn wa láti apálára nìsín títí bá ti jáde lẹ́yìn wọ́n ní ìlà jámíà Ìlọrin títí di jámíà Ìlọrin síbi tá níbi láti dédó níbi láti dáná wa dó ìtumọ̀ ìntìhà al-ghaya nù ibi tí ìrìn wa parí sí nígbà tá à ń bọ̀ nù sóye.
Jáde àlọ́rin lẹ́sọ̀tì náà.
So irú ẹ̀wọ̀n kò ní ìntìhà al-ghaya.
Ní ìnáwó tí bẹ̀rẹ̀ láti fi géètì
Ṣé ìtumọ̀ rẹ̀ wá ní wípé ẹ̀hẹ́n sọ láti gé débi so ṣé ìtumọ̀ rẹ̀ wá ní wípé ọwọ́ fífọ̀ tá a fọ̀ láti bí ọrùn ọwọ́ láti bí orí ọmọ ká sóye pé tó bá ti débi ìbọn àdàdo ni àbí àfọ̀ ìgbọ́n papọ̀.
níbi orí mọ́ka wa débi ìgbọ́n
So ìdáhùn ni pé àfọ̀ ìgbọ́n papọ̀. Ìlà tí Ọlọ́run bí àwọn kan sọ pé ìmánà máa torí àwọn aráàlú kọ̀ọ̀kan yẹn ó nítumọ̀ tí ń jẹ́ ó nítumọ̀ ọ̀dọ́ àwọn àtúmọ̀ tó wá fún aráàlú kọ̀ọ̀kan tó jẹ́ pé ilẹ̀ ń bẹ àwọn aráàlú kọ̀ọ̀kan tó wá láwọn túmọ̀ míì tó yẹ pé ó pọ̀.
pẹ̀lú
Aráàfin mi ó nítumọ̀ márùn-ún, òmíì ní mẹ́jọ, òmíì ní mẹ́wàá, òmíì ní mẹ́ẹ̀ẹ́dógún, òmíì ní 12, òmíì ní 20, wọ́n lọ jù bẹ́ẹ̀ lọ.
lára àti gan fúnra.
So lọ́jọ́ pé àwọn tí wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n ṣe nípa pé kí ni ìtumọ̀ aráàfin wọ́n pè ní ma'ani al-huruf. So kí ni ìtumọ̀ aráàfin so that ìmọ̀ ṣẹ̀ríà tó yẹ bí àwọn afárá ti fi kọ́ wa níbí àti ní ilẹ̀ lárúbá tàbí pé òkè ṣe nǹkan tí ó easy rárá wọn náà kó fi yé wa ni kó jọ̀rọ̀ fún wa, kó jọ̀rọ̀ fún wa ni.
Ṣùgbọ́n gbogbo wa àgbègbè tó sọ́jà àgíríkì tí ó sì mọ kankan pẹ̀sìn ó mọ̀ ṣèdájọ́ ẹ̀sìn.
So sóyè ní tí èèyàn máa múra sí pé èèyàn máa ń kà sí dandan pé èèyàn sì gbọ́dọ̀ máa èèyàn gbọ́dọ̀ bí ìta nǹkan míì sóyè torí pé wọn lọ kí ẹni tó bá lọ fún kọ́ká àmà kìlẹ̀ jù ntí onímọ̀ ṣẹ̀ríà wà fún nǹkan wa nípa káwọn gbá káwọn ṣàdúrà káàkiri kọ́ àbí káwọn sọ pé ìbọn ládàá fún mi ládùá nkálukú nínú lọ́nà fún lẹ́nu kó lè fi tọrọ àdúrà.
Náà. Náà.
So ìtí wọ́n wà fún jẹ́kọ̀ ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run Ànábì sọ̀rọ̀ fara yìí kílẹ̀ sìn Ọlọ́run ọba àwọn kan tó wà fi tó jẹ́ bí àwọn àkàsọ̀ tó fi mọ̀ lẹ́yìn àná Ọlọ́run ọba. So òun náà àwọn ìmọ̀ yẹn tó láti kẹ́hìn kọ̀ọ̀kọ́ mọ̀ kó dẹ̀ máa wò kó dẹ̀ máa sọ èèyàn sì máa há ẹ̀kọ́ èèyàn máa há ìmọ̀ ni. So wọ́n mọ̀ bí pé so ní kúrú dé tí a bá ti tá bá ti wọ́n ní ìlànà máa máa torí pé ní wọ́n ní Ọlọ́run lò níbi Suratul Nisa iná kó tó di inú ayé àtàwà yìí nínú Suratul Maida pé wala ta'kulu amwalahum ila amwalikum. Ẹ má jẹ owó àwọn ọmọ òrukàn Ìlànà ẹ̀ bìmánà máa pẹ̀lú kún owó yín, ẹ má jẹ́ kún owó yín nù, ẹ má papọ̀ mọ́ owó yín. Tí wọ́n ní ìlànà pẹ̀lú bìmánà máa
Ìlànà máa pẹ̀lú ni.
Nítorí sí pé lórí ọ̀rọ̀ yìí, ọwọ́ tá a fọ̀ láti ọrùn, láti orí àwọn máka, á fọ̀ papọ̀ mọ́ ìdánwò ni, ìdánwò wọnú ẹ̀nù.
Orí ọkà á fọ́ pẹ̀lú. Náà. Náà.
Wọ́n á sọ pé tọ̀ bìmánà máa sóye.
Náà.
Àti lọ sí pé báwo lànà bí ṣe sallallahu alaihi wasallam, à ń bọ̀ wá bẹ̀rẹ̀ sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Nígbà àkọ́kọ́ tú ayà yìí pé kí wọ́n sọ sóye.
Ayà.
So nítorí pé tó ń fa khilaf láwọn onímọ̀ náà ìlà kí ni ìtumọ̀ ìlà ń bì. So àwọn kan sọ pé ìlà bì gan lè al-ghaya náà ni
Náà.
alábàbíhà pé ó wà ní aláṣìhà tó pé lórí ìtumọ̀ rẹ̀ náà ní pé lè al-ghaya.
Náà.
Ṣùgbọ́n kò ní kí a má fọ̀dán, kò yọ ìdánwò lẹ̀ ń bẹ̀. Àwọn ènìyàn lọ́dọ̀ tí wọ́n ní sọ pé ìtí wọn bá nǹkan tí wọ́n bá ti lò fún báyà bí ìlà sóyè ní máa fún gáyà bá sọ bí wọ́n ṣe bá ṣe wí.
Náà.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ará tí mi máa fún gáyà jọ ni irú rẹ̀ náà ni hátà òun náà máa wá ní tùmọ̀ gáyà jọ ni sóyè hátà matla ìfàjọ sóyè so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ nínú tùmọ̀ tí hátà nínú sóyè wa hátà takunu harfa
تكون من عدنا حتى تكون.
náà. So ní kúkúrú hátà òun náà máa wá fún gáyà sóyè wa. Tí àwọn akọ̀kan náà àwọn àfi bá wa síbẹ̀ àbáwọn àti gẹ́gẹ́ gáyà jọ mi nítorí bá wà lẹ́yìn rẹ̀ lọ́dọ̀ àwọn onímọ̀ kan, àwọn rí pé nítorí bá wà lẹ́yìn gáyà kò ní wọnú tó bá wà níwájú gáyà. Alábí tó bá ń túmọ̀ gáyà yẹn, nítorí bá wà lẹ́yìn rẹ̀ kò ní wọnú tí wọ́n dákọ̀ síwájú sóyè.
نعم.
So látara bẹ́ẹ̀ àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀, àwọn ní àbíkọ́ pé ìlà yìí ká sọ sí pé ó ti jáde kọ́ ní ìtumọ̀ lọ síbi máa ní àwọn tàbí lẹ́kọ̀ọ̀kan.
نعم.
So àbíkọ́ sọ pé tọ̀ ìtumọ̀ rẹ̀ ní ṣùgbọ́n hadith anabi sallallahu alaihi wasallam òun lójú ló sọ fún wa pé èèyàn máa ń fọ ìdán papọ̀ torí wa bá wà níbi ìṣàlọ́lá sallallahu alaihi wasallam gbọ́dọ̀ tó ṣe ọ̀fọ̀ ìdán papọ̀ mọ́ ọwọ́ nìkan papọ̀ mọ́ ibi tó fọ̀ níbi ọwọ́.
بني الإسلام على خمسة
Ọ̀tá àwọn onímọ̀ kan ní wáyé yìí náà ni, ṣùgbọ́n a wò pé ní tí wọ́n ti kún túmọ̀ tí wọ́n ti kún gáyà ni pé nǹkan tí wọ́n dákọ síwájú, nǹkan tí wọ́n dákọ lẹ́yìn hasil gáyà lẹ́yìn ìlà àbí hàtà lápèjúwe, tó bá jẹ́ pé bá jẹ́nu ìran nǹkan tí wọ́n dákọ síwájú yóò máa wọnú ẹ, yóò máa ní ìdájọ́ rẹ̀.
نعم.
Tó bá kàn yàtọ̀ sí irú nǹkan tí wọ́n dákọ níwájú nù ní inú ní wọnú ìdájọ́ rẹ̀. So wọ́n gbàgbà tí wọ́n pé ọwọ́ náà èdè lágbáwá láti bi àwọn orí ọmọ ká dé bí alkatif
Ọmọ kan orí ọmọ níbi ìgbọ́n àmì èjìká.
èjìká iná ni. A sì mọ̀ pé definitely ìdán ti ṣe kí ni ó ti wọnú ẹ̀. So ìlà tí wọ́n lò fún gàtí pé wà ní wàgáyà kò yọkù ń bẹ̀ torí pé ní ìgbọ́n nínú jíǹsù tó nínú ìran ọwọ́ náà ni nínú nǹkan tí wọ́n dákọ̀ síwájú tó yẹ tá a pọ̀ síwájú ní definitely wọ́n láti wọnú ẹ̀.
Ọwọ́ ni.
Ọwọ́ náà ọ̀rọ̀ tó sọ pé wà àìdí àkọmọ̀lá ni màá ṣe pé ẹ fọ àwọn ọwọ́ yín dáadáa, yóò pé ìgbọ́n ti wọnú ẹ̀ nù. So that ìyẹn ọ̀rọ̀ imam sí ìbàwẹ̀ nù pé a wò pé tí wọ́n ti lo ìlà tó yẹ gáyà nítorí wọ́n dákọ̀ lẹ́yìn rẹ̀, báwo láti mọ̀ pé yóò wọnú àbí òní wọnú ẹ̀?
Nínú ìtumọ̀
A wò tó bá pé ìran kan tí wọ́n dákọ̀ tó yẹ ìran kan tí wọ́n dákọ̀ síwájú ni yóò wọnú ìdájọ́ rẹ̀. Tó bá ti yàtọ̀ sí ìran kan tí wọ́n dákọ̀ níwájú ní tó wọnú ẹ̀. Ọ̀rọ̀ imam sí ìbàwẹ̀ nù àtàwọn onímọ̀ mi tó yẹ táwọn onímọ̀ sì sọ ní tó yàrá.
náà.
So ìgbà tó látara bẹ́ẹ̀ wọ́n ti sọ pé ìdánwò wọnú tá a fọ̀. So ẹ̀kẹ́ pé a wà dá ìdánwò sí. Èyí wọn ló jẹ́ kí Al-Qadi Abdul Wahhab rahimahullah pé Abu Muhammad wọ́n sọ pé ìlànà wá sí kìí pé ìlànà haddun lil-matruk
Náà. Adùn lil-matruk
fihima ay fil yadayn wa laysa haddan lil-maghsul fihima. Níbi tá a ti lè dá fífọ̀ dúró iná nìtumọ̀ ìlànà wọn torí pé ní a ti mọ̀ pé tí wọ́n ti dákọ̀ nǹkan tó bá wà ní ẹ̀yìn harful gáyà tó bá ti ṣe déédéé tó bá ti wà nínú ìrántí wọn dákọ̀ síwájú yóò wọnú ẹ̀. Ẹni tí wọ́n ti mọ̀ pé a fọ ìbọn papọ̀ máa ń ta fọ̀ síwájú nù. So ìran haddun lil matruk fihima ay fil yadayn.
sí. Náà.
So ibi tá a ti wá ntúmọ̀ ìlànà ní pé ibi tá a ti dá dúdú fún ibi tá a ti dá ọwọ́ fífọ̀ dó ibi ìdán nígbà tó bá fọ̀ ìdán tán nù. A ní mú lọ síbo, a ní mú lọ síbi kí ni wọ́n ń pè àzàrà aládọ́d
Náà.
pọlọ apá, a ní mú lọ síbi pọlọ apá bẹ̀ńlẹ̀ èjìká. So Walaysa haddan lil maghsuli fihima, kì í ṣe pé ó jẹ́ ààlà fún bí tá a lè fọ̀. Èyí wọn láti fi tàpẹ́kọ̀ ọ̀rọ̀ tó tẹ̀wọ̀n lọ́dọ̀ al-Imam Sibawayh tí Imam Sibawayh sọ àtàwọn onímọ̀ mí nù. So bí ọ̀rọ̀ yẹn ṣe wá ní ọ̀dọ̀ àwọn onímọ̀ sẹ́yìn láti tí wọ́n ti tàbí ẹ̀kọ́ ìdá yìí àbí tí Imam Sibawayh sọ àtàwọn onímọ̀ mi. Ẹ̀ pé bàtà wọn sọ pé wakulu washrabu hatta يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر.
يتبين لكم الخيط الأسود من الفجر.
فكلوا واشربوا سكران كان جكمام títí tí kíni.
يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود إلى الليل.
ثم أتموا الصيام إلى Tọ́ irú gẹ̀rán sìn ṣé òru sọ́wọ́ náà dájọ́ tí wọ́n bá bọ̀?
الله أكبر.
Òru ọ̀wọ́ náà dájọ́ tí wọ́n bá bọ̀ torí pé àwọn ìdájọ́ tí wọ́n bá bọ̀ ni pé gbàtà lè gbà rẹ̀ àgbọ̀dọ̀ máa so àmà gbàtà láti kọnudó ìgbà tí alifájà bá ti yọ alifájà sọ́ọ̀dẹ̀ sóyé àwọn akọnudó bẹ́ẹ̀ sóyé a máa dáwẹ̀ lọ àbẹ́ ọjà kan àbẹ́ gbogbo tí wọ́n máa fi ń tí wọ́n máa ṣe nígbà tí àbádára ní ṣe sóyé ní nǹkan tó jẹ́ bíi muftarat àbí mufattarat, nǹkan tó máa ń túyàn lẹ́nu títí tí a fi di pé àwọ̀ ní òru tó fi dé.
نعم. نعم. Àní ṣe.
Ìlà ráyà náà wọ́n lọ, ṣùgbọ́n a bá wo òru yàtọ̀ sí ọ̀sán àjọ yàtọ̀.
Jíǹsì kankan náà kọ́ ni wọ́n.
Àwọn kìí ṣe jíǹsì kan náà, so ń bẹ̀ yẹn so òru ò ní wọnú ìdájọ́ tí wọ́n sọ.
Wọ́n yàtọ̀.
Ẹnìkan ló sọ pé rárá, àwọn ò ní ṣinú tọ́nù bá ti wọ̀, wọ́n máa dàrẹ́ lọ. Ọ̀tọ̀ ni pé lánìyàn pé ìwé sọ́ọ̀lá bí lánìyàn ìwé sọ́ọ̀lá ọmọ tí àlàmì nìyẹn. Ìgbà kan sọ pé rárá, òun lẹ́tọ̀ọ́ àti máa dàrẹ́ lọ, òun ṣinú tó ní ẹ̀yìn iṣẹ́ tó wà ní rárá so yé wa torí pé ní láì òru kọ̀ wọnú jíǹsù, kọ̀ wọnú ìran tí wọ́n dá, kọ̀ wọnú ìran ọ̀sán, definitely ìdájọ́ rẹ̀ ti yàtọ̀ so yé wa. So àwọn ọ̀rọ̀ yìí ó ti jẹ́ ní kúkúrú ni ọ̀rọ̀ fẹ́ táwa ní ká máa sọ nípa ráyà tó wọnú ẹ̀ kàkà bẹ́ẹ̀ torí
Jazakumullahu khair. Kódà á fún ọjọ́ mẹ́ta.
ọ̀rọ̀ nìkan dájú tó wọnú ẹ̀ pọ̀ nínú usul, nínú ìmọ̀ lọ́gà, bẹ́ẹ̀ náà nínú ìmọ̀ fiqh, tó oríṣiríṣi àwọn fòró sì wà lórí ẹ̀ kọ́lọ́n pàṣẹ àwọn wa.
Kí Ọlọ́run bá kí ó bá wa sẹ́yìn lẹ́sàn, kí ó ṣàlékún mímọ̀ yín, kí ó ṣàlékún àgbọ́yé àti ti gbogbo wa náà. Ẹ rí i pé àwọn àfa wa wọ́n ń ṣàlàyé gbogbo ẹ̀ fún wa láti lè jẹ́ kó yé wa ní ìmọ̀ ló làdínì, kì í ṣe ọ̀gbọ́n orí. Ṣùgbọ́n ká tó mú ìbéèrè míì lórí àáyà yìí, ara ìbéèrè tí wọ́n fi ránṣẹ́ sí wa níjẹ̀jọ́ òun ni ọ̀rọ̀ ń pa ìgbà àwẹ̀ nínú oṣù tí a wà yìí, oṣù Rọ́jà. Kí a tó lè mọ gbà pé wọlé nù rẹ̀, tí wọ́n bá ti sọ ìdájọ́ lórí kan á fi nọ́mbà wa síta tí ẹ lè pè wá sí. Ìjẹ́ a lè gbàwẹ̀ nínú oṣù Rọ́jàbù yìí? Àti pé gan-an ṣé àwẹ̀ Rọ́jàbù ṣé gẹ́gẹ́ bí àwẹ̀ Rọ̀mọ́dọ́ọ̀nì ni? Torí pé tá a bá wo agbègbè wa dáadáa, especially nílò àwọn ilé kan wà tó ṣe pé wọ́n ti mú lálàdà, wọ́n máa ń jí nígbà tó jẹ́ pé wọ́n ń jí ní àsìkò Rọ̀mọ́dọ́ọ̀nì láti lè jẹ́ sàrí nínú ohun tí wọ́n fi ń emphasize ni pé wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ pé a ní nínú Rọ́jàbù àwẹ̀ kan wà tá à ń pè ní àwẹ̀ àdúgbò. Kí ni tíṣẹ̀rí àsọ níbẹ̀ ní kúkúrú?
Ní kúkúrú, kò sí ààrẹ kan tí èèyàn láti gbàgbé bí oṣù Ramadan. Oṣù Ramadan ni ààrẹ tó pín lè gba oṣù ẹ̀ pé tó sì jẹ́ ọ̀ràn àyàn fún yàn tọ́lọ̀ sí lọ́rọ̀ àyàn. Ọlọ́run sọ pé yá ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun ayyaman ma'dudat. So Ọlọ́run sọ pé shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an.
Nípa
Àwọn oṣù Ramadan nìkan náà ni so yìí wa Ànábì sọ pé ẹni tó bá gbààwẹ̀ nínú Ramadan so ìmánà wa ihtisaban tó bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ náà àdéhùn wa àwọn pé oṣù Ramadan nìkan náà. But inú Rajab so kò sẹ́ẹ̀rì kan tó wá pé kí wọ́n máa gba ẹ̀rọ Rajab.
gbogbo àwọn táwọn ń pè láti sìn kọ́.
Kò sẹ́ẹ̀rì kankan tó wá, tá bá ní kò sẹ́ẹ̀rì kankan tó ní túmọ̀ pé tí ó lálàáfíà tí ó ń sọ fún wa pé Rajab dá ọlá kan ní pé ọlá wá fún ààrẹ Ramadan dáadáa, bẹ́ẹ̀ ní fún Ṣàbán, àwọn àdéhùn tó wá pé yẹn lè gba Ṣàbán sórí ó ń bẹ dáadáa tó fẹsẹ̀ múlẹ̀ wọ́n sọ ìhé ìnàbí náà kan ní èjì sórí àbí náà àwọn súnmọ́ mi tó fẹsẹ̀ múlẹ̀ tó bá wọn náà àdéhùn ṣe rí. So sórí ǹjẹ́ ìyẹn ǹjẹ́ tọ́kì wọn gba Ṣàbán tán àbí kò tọ́ iná ní mọ́sálà kìlá sí aláàrin àwọn onímọ̀ tó pẹ̀lú àwọn ẹ̀rí tó sì wá ní tọ́nà bá ní káyọ̀ wà ọ̀nà ayọ̀ nàná insha Allah ta'ala. Nígbà tó jẹ́ bí question ní pé Rajab kò sí hadith kan látọ̀dọ̀ náà sọ̀tàn tó fi ṣẹ̀ múlẹ̀ tó sọ pé bá Rajab lọ́la àbí ká gba iye kan bẹ̀ níbi ní pé ká gbà tán. Kò sí gbogbo hadith yẹn ó lẹ̀ lóde ẹ̀ ló lẹ̀.
Gbogbo pátápátá
Kò yìí sí pé àwọn hadith yẹn pé tó bá wà lọ́nà tó pọ̀
táwọn akó papọ̀.
tanjabi àwọn yanjabi àtàkọ́wà lára tó ṣe rẹ̀. Torí ó ní àwọn irú hadith tó lè wá tó yẹ pé tó bá lọ́nà tó pọ̀ Tí ó wà fún nípa tí wọ́n kàn án pa tí ó wà fi di pé èèyàn lè fi ṣe ẹ̀rí tí ó di hasan rẹ̀ ó ní àwọn àdúgbò ló gbé kéwì hadith. Hadith mi tó bá lẹ tó bá lóye kí ọ̀nà tó pọ̀ la yaziduhu illa da'fan, ay ta'addudu turuqihi la yaziduhu illa da'fan, yóò tún jẹ́ ọ̀lẹ́ sí gánà ni.
Yóò tún lẹ̀ sí ni a tún fi hàn pé irọ́ ni wọ́n
Irú rẹ̀ ní ti Rọ́jàbù yìí náà pé so Ramadan shahru Shaban shahru shahri wa Rajab shahru, kò sí tọ́fẹ̀ tó mọ̀ kò bá mu rárá.
kò sí àdéhùn kan tó fẹsẹ̀ rẹ̀ nílẹ̀ nípa àlè gbà wọn lọ́dọ̀ kò bá wọn.
Bákan náà nídàkejì, ẹ̀rí táwọn ẹlẹ́mìíràn tó ń ṣe ẹ̀rí pé kò tọ́kìn ọjà Rajab rárá, pé náà Rasulullah sọ̀tàn àǹsọ́nà Rajab, àǹsọ́nà ṣáà Rajab, ẹ̀rí ọ̀nà ilẹ̀
Pé kò tọ́ ká gbà wọn
kò sí pé ẹ̀rí kan náà látọ̀dọ̀ náà di pé ó wá kọ̀ fún akọ́ má gbàrọ̀ Rajab, kò sí tó tún bá tó lọ pé àrí tó lára ṣe ọlẹ̀ torí pé hadith fi ìgbà ìfàn àwọn méjì tó lẹ́ bẹ́ẹ̀ ṣe so that ṣùgbọ́n wọ́n má rọjá lánàá gbà tó di pé àwọn tí wọ́n ń da àwọn kan bẹ tí wọ́n ń da Rajab lẹ́yìn ní ṣe sẹ̀lẹ́sì náà school rẹ̀ tí wọ́n sì ní ẹ̀sìn kan tí wọ́n sì lá àjọ kan pé ọlọ́lá kan ọlọ́lá kan ní wọ́n mọ̀ rọ̀ máa sọ pé wọ́n máa ń nà wọ́n lẹ́gbàá, wọ́n máa nà wọ́n pé ọyá yàtọ̀ kó fàmì, wọ́n máa nà wọ́n pé ọyá yóò àgbẹ̀ wọn lórí ọjọ́ ẹ máa jẹun ẹ túnú.
ní àtúnlẹ̀ náà. Allahu akbar. Ẹ̀túnú ó máa ń gbọ́ sí bẹ́ẹ̀.
Pé bẹ́ẹ̀ tó torí pé àwọn yẹn nájọ kan pé ọlọ́lá kan àbọ̀ ní kíní kan torí tó yé wa.
Allahu akbar. Kò sì fẹ́ jẹ́ kí wọ́n tún fi kún ẹ̀sìn Ọlọ́run ọba tọ́lọ́run bá parí.
Tó wọ́n mọ̀ ní àwọn sàhábà sí ó sì wà ń bẹ̀ tó bá pé gbìyànjú Umar nìkan bá ní àwọn èèyàn náà sàhábà mi tó dìde pé ya Umar balagani anna Rasulullah sallallahu qala kaza aw anasita anna Rasulullah qala kaza aw so
Allahu akbar. Wọ́n ti kojú Umar.
mẹ́mà pa nàbí sọ báyà bí kíni kan wọ́n ti kọjú wọn àtọ́lá àwọn sàhábà yẹn kan kò sí pàṣẹ lọ́rọ̀ wọn pẹ̀lú ní àtìlẹ́ tó so especially náà àwọn tó dàgbà náà bẹ náà ni wọ́n náà fẹ́ pé kò ní so wọ́n sọ fún wọn Umar gángan ti máa ń pè jòkó fún màṣúra fún so yóò lálẹ́ pé Yorùbá
Allahu akbar. Allahu akbar. Consultation. Ìmọ̀ràn kágbámọ̀ràn.
ìmọ̀ràn tó yé ìmọ̀ràn ẹ̀yìn wọn láàrin àwọn sàhábà láàrin àwọn onímọ̀ ni òun lè gbàmọ̀ ṣùgbọ́n anábì kò sẹ́nìkan tí ó gbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀ níbi ọ̀rọ̀ ṣẹ̀ríà o tó yé wọ̀ṣẹ̀ àwérò fil amr tọ́lọ́ kìí ṣe bí ọ̀rọ̀ ṣẹ̀ríà fún anábì o la mashurata li ayyi ahadin ma'a nabi sallallahu alaihi wasallam fi umuri tashri' nígbà pé ọ̀rọ̀ Ọlọ́run ọba ní eléyìí tọkọ̀tọ̀ níbi ọ̀rọ̀ ìlànà ṣẹ̀ríà ìlànà Ọlọ́run ọba kò sẹ́nìkan tí wọ́n máa retí kánábì ọ̀fọ̀rọ̀ lọ́wọ́ ọ̀rọ̀ ayé ọ̀rọ̀ báwo láti jagun báwo láti jẹ ọ lè fọ̀rọ̀ rẹ lọ iná nínú tọ́nà mi ṣùgbọ́n tí mo mí pé tó bá yàtọ̀ sí ànábì kọ́lá bó ti ní bá àwọn màsáì ló mà èèyàn lè jọ fẹ̀rọ̀ wẹ́lọ̀ sórí wẹ́lọ̀ so ní kúrúṣà so ó má rọjò láǹbó lè ṣe nù.
Kìí ṣe bí ọ̀rọ̀ ṣẹ̀ríà. Allah. Sallallahu Allah.
Ntọ́kàn aṣẹlẹ̀ ni pé tó bá wú ẹnìkan pé òun fẹ́ gbàrẹ̀ fọlọ́run ọba òun fẹ́ fi gẹ́gẹ́ bí ìjọsìn tí ò dájọ́ kan pé bọ́yá rọ́jà lọ́lá kan tó wá bọ́ sínú rọ́jà kò ṣe kankan torí pé mutlaq ahadith alwada fi fọlẹ̀ sí à pé èèyàn lè gbà ní any time tí ìbá ti ti pé inú ọdún àwọn àsìkò tí ànábì tó kó sọ̀rọ̀ kí wọ́n gbà bí inú ọdún tó yẹ ẹ̀ so juma àbí kí wọ́n dá juma gbà àbí sátọ̀dẹ̀ kí wọ́n dá gbà èyí tí ìbá ti sàwọn eléyìí ẹni oṣù nínú àwọn oṣù sam tí wọ́n bá wùyàn kí wọ́n gbà kí wọ́n fi súnmọ́ lọ́ba yẹn lè ṣe tó bá wùyàn nínú ọjà bíi pé mo tẹ̀fẹ́ gbà ọjọ́ kan àbọ̀jọ́ méjì ọjọ́ kan fún tọ́lọ́run pé kí n fi súnmọ́ lọ́wọ́ bá mi tó yé kò sí ìka tó bá ti dàbí ọ̀fẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ tó tún dàwẹ̀ kún tó bá ti dé lọ́jà kò sí yẹn kan sí dọ́kọ́ àyàn á dá pé lọ́jà lọ́lá kan àbí hadith kan wá hàn èyí òun lọ pé kò bá mu rárá gẹ́gẹ́ bí tí ó ṣe dé nípa àwọn onímọ̀ mi Ọlọ́run àbálàwà tó ní mọ̀.
Ṣé àwa lè gbà wẹ́ tó? Bí àgbà tí a bá sí. Náà. Ìgbà náà. Jẹ́ máa kájà sáàbì. Kí ẹ tó máa ṣe àlàyé lọ, mo mọ̀ fáwọn èèyàn fẹ́ níbi níbi ohun tí à ń sọ ni. Ẹ lè pè wá sórí aago 0094056589, 009405658 tàbí 08165497789, 08165497789.
Káàsì wa má kò sí ẹ̀kọ́ kọ́ wáyé ká máa ní tàṣàhùrù nípa kìnnì kan tí wọ́n bá ní sẹ́nìkan bá kí hadith ọ̀rẹ́ fún nínú àálò káì hadith àdọ̀ẹ́ tó yẹ ó dán wọn ní máa panupọ̀ pé àgbẹ̀dọ̀ lọ́wọ́ níbi ọ̀rọ̀ tó bá ti jẹ́ ọ̀rọ̀ àkídà, ọ̀rọ̀ iman, ọ̀rọ̀ àjọkàn, ọ̀rọ̀ iman. Àgbẹ̀dọ̀ lọ níbi tó bá ti jẹ́ ẹ̀tọ́ èèwọ̀ ní tó bá jẹ́ ọ̀rọ̀ tàṣírí pé kíní ìtọ́ kíní ọ̀tọ̀.
No.
Gbogbo ní mà nípa hadith wọn sọ dán panupọ̀ kò sí àpẹnu rárá láàrin wọn. But ibi tí àpẹnu ti wá ní pé ǹjẹ́ alẹ́ lọ ń bi tarhib wa targhib sóyé ẹ̀ so wọ́n máa pè báyà ń dèjọ́ ọ̀dà bọ̀ wá pẹ̀lú rárá sóyé pé àwọn hadith ọ̀rẹ́ pé alẹ́ lò ń rárá ọ̀rọ̀ nítorí pé ọ̀fẹ́ àwẹ̀ tó ń da ọmọ ní Ìbàdàn náà fẹ́ ṣe Ìbàdàn ọ̀rẹ́ tó ń da ọmọ ní Ìbàdàn náà fẹ́ ṣe Ìbàdàn kò tí ní àjọ kan pé ọ̀dà ti gbà tán àbíkọ́ gba yìí báyìí bẹ́ẹ̀ àbí ìṣòwò bẹ́ẹ̀ so ọ̀rọ̀ kò ṣe bẹ́ẹ̀ torí pé àwọn kò sáré kẹ̀kẹ́ tó lálàáfíà tó wá nípa tí òun ṣe yẹn tó lọ́dọ̀ àbálọ́ba tó ní mímọ́ náà.
What No. No. Ẹ jẹ́ ká fi nọ́mbà mi síta torí àwọn èèyàn: 0063378618, 0063378618 tàbí 0094056589, 00940.
56569 Nípa àwọn rọ́jà tí à ń sọ. Nínú àwọn nǹkan tí àwọn afáàmọ́ fi ń ṣe ẹ̀rí ni pé gbígbàwẹ̀ ní rọ́jà ìta lè gbà á tán pẹ̀lú pé tàtọ́wà ni pé a fi ń ṣe pẹ́pẹ́ fúrú sí ọ̀dọ̀ Ọlọ́run ọba. Ìjẹ́ a lè pè ní pẹ́pẹ́ fúrú ṣùgbọ́n kẹtọ́ wọn ṣàìjẹ́ ká gba ìpè. Assalamu alaikum tula. Assalamu alaikum tula. Orúkọ yín mo lè ti ń pè wá. Náà, Afá Ismail láti Òkèlówó. Náà, kí ni ìbéèrè yín? Ok, ẹ tètè béèrè ìbéèrè torí ọjọ́ sí lọ. Àmín àmín. Ok, jazakumullahu khairan. Náà,
Náà ló ń tẹ́lẹ̀ bẹ̀rẹ̀.
ó kàn kí yín ní ó ṣàdúrà fún yín ní Ọlọ́run bá kí ó ṣàlùkọ́.
Àwọn náà kò kí ó ń tọ́ náà ohun tó ń fọwọ́ kan lára kí náà kò ṣe fún wa náà. Náà kí ni
Ipe ṣé tàtọ́ wù ní ṣé pẹ́pẹ́ fúrú ni ká gba ogun ẹ̀ tán àbí kò sí nínú pẹ́pẹ́ fúrú àti gbẹ́jọ ìbádà tí à ń ṣe ìjẹ́ ó ní ààlà àbí kò ní ààlà.
tàtọ́wọ́ tí ìtumọ̀ tàtọ́wọ́ náà ni ìtumọ̀ tàtọ́wọ́ wọn náà ni tí èèyàn ṣe tó jẹ́ pé kì í fi ọ̀ràn yẹn èèyàn ṣe tó pé ṣẹ̀rí àti ní súnà mustahaba pé ara túmọ̀ tàtọ́wọ́ nínú ọwọ́ àmọ̀rọ́dífà ọwọ́ àmọ̀rọ́dífà fún mustahab tó jẹ́ bá àwọn mímọ̀ ṣe wí, àwọn mímọ̀ mi ṣe wí. Pé bẹ́ẹ̀ sì ni tàtọ́wọ́ torí pé ká máa mọ pé kí ni gbólóhùn tá à ń sọ, ká sì máa pé kí ni ìdájọ́ tí yóò jẹ́.
Síwájú tó ní ká kù.
Kẹ́yẹ́ pé kákan pé ọ̀rọ̀ báyìí lásán kákan máa ṣe kíní sórí aláti máa kí nǹkan báyìí jẹ́. So tàtọ́wọ́ dẹ̀rẹ́ lọ́dọ̀ àwọn onímọ̀ mi, àwọn rí pé wọ́n máa ń lò fún àkàrọ̀ láti anábì sọ̀tọ̀nà wọ́n fi àkàrọ̀ tó pọ̀lẹ̀ fún wa. Kí wọ́n wá mú nínú àwọn àkàrọ̀ anábì tí wọ́n lágbára láti lè máa ṣe lójoojúmọ́ tí wọ́n pè tàtọ́wọ́ lọ́dọ̀ àwọn ẹlòmíràn. Fadilatun wan nadbu walladhi istuhib taradafat thumma tatawwu an tukhib. Nígbà tó lọ́dọ̀ àwọn tàtọ́wọ́ ń bò nínú. Al-Imam Ibn Subki rahimahullah wọ́n sọ̀rọ̀ ibi tí àwọn tí wọ́n pè ní tí àwọn níbi usul fiqh pé سبحان الله ما جابوا قطعة ما كتير ابن السكين بأصول الفقه ما معروف تصنيف مع شروحه يعني جامع الجوامع جامع الجوامع جامع الجوامع في wọ́n sọ bẹ́ẹ̀ dáná àwọn onímọ̀ ni ìbánáda àwọn onímọ̀ ni tàtọ́wò nínú àwọn túmọ̀ nínú àwọn tí wọ́n ń lò fún tí wọ́n máa ń pè ní sunna. So látàrí eléyìí tí wọ́n pè ní mustahaban, látàrí eléyìí tí wọ́n bá yẹ pé ṣẹ̀ríà ò sọ pé ọ̀ràn yẹn ni pé tó bá ṣe àlùládá pé iná ìtumọ̀ so nítorí àwọn àrẹ tàtọ́wò náà láti jẹ́ pé kọ́ lẹ́rìí látọ̀dọ̀ nínú Al-Qur'an àti nínú hadith tó fẹsẹ̀ múlẹ̀. So níta bá ti máa mú ní ìbáadà pé n fi ń jẹ́ fún náà ọba torí pé ìbáadà wa kò gbé wá, Ọlọ́run ló sọ pé kí ẹ fi kíláyà jẹ́sí fún un. So láti lẹ́rìí látọ̀dọ̀ Ọlọ́run ọba àbí látọ̀dọ̀ ẹni tọ́lọ́run ránṣẹ́ pé èmi pẹ̀lú ẹ̀sìn Ọlọ́run ọba ránṣẹ́ pé tọ́ba ní tọ́lọ́run rán mi pẹ̀lú ránṣẹ́ ọdún tẹ̀lé tó ọjọ́ tábà fún tànàbì ní sọ́tọ̀lá káàbì tẹ̀lé tànàbì ní gbàtàbà tí wọ́n ya pa tànàbì wọ́n jẹ́ pé so iṣẹ́ tá à ń gbẹ̀hùn ọlá yẹnu tó yẹ ọ̀nà kọ́ ṣàmọ̀nà wa tó dà tẹ̀ nígbà tí wọ́n bá fẹ́ fún ọba kọjá pé náà ìbámu tọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ ànábì ní sallallahu alaihi wasallam ọ̀dọ́dọ̀ máa ṣe lórí ìfẹ́ nu àbí lórí pé n tá à ń ṣe nínú àṣà ìlú wa àbí àṣà ìlú wa pé kò sí ní tí ọkàn Ọlọ́run pẹ̀lú àṣà ìlú kan tàbí tó ń kàn níbi ẹ̀sìn náà.
Àgbọ̀dọ̀ lẹ́yìn ká tó pè ní tàtọ́wà.
So ní àgbàlódà pé fún pé ní ṣe kí n kò bá wọn. Ìgbà wa wù dà pé gẹ́gẹ́ bí ọ̀kan náà rẹ̀ pé kàn fẹ́ gbàrẹ̀ lásán pé kò tó súnmọ́ lọ́wọ́ àbágẹ́ bá ṣe rí kò tó bá mi bẹ́ẹ̀ pé àwọn ẹ̀rí tó wá pé èèyàn tó wá ní pọ́nbélé pé èèyàn lè gbàrẹ̀ lẹ́yìn kan bó ti kó rọ́jà náà sínú àtẹ̀sù mímọ́ pé àfi àwọn àsìkò tí ṣẹ̀rí àní kan má bàrẹ̀ ń bẹ̀. Ìgbà pé káwọn á dà pẹ̀lú pé ọlọ́lá kan àbí kíní kan àbí kí wọ́n á dà pẹ̀lú pé ìgbà tí mi máa ń dà tèmi ní ọ̀tọ̀ wù yìí ọ̀rọ̀jà mi máa ṣe kò sẹ́ni lórí ẹ̀ pé ọlọ́run kò ṣàmọ̀nà wa.
وأنمي مالي بزكاتي أطهره برضا الله للفقراء
Jazakumullahu khairan kí Ọlọ́run bá kí ó sọ yín. Títẹ̀ tí ń gbọ́ ní ètò ẹ̀sìn Islam títí di ọjọ́ náà à ń dágbére fún pé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
المساكين أعطيهم حقا لله. بني الإسلام على خمسة أركان في الدين، صوم وصلاة وزكاة، حج والشهادتين. نفسي بالصوم أروضها وبحب الله أصبرها، أتذكر إخواني الجواب وبجنة ربي أذكرها. بني الإسلام على خمسة أركان في الدين، صوم وصلاة وزكاة، حج والشهادتين.
حج وقوف وطواف حشر أصغر في الدنيا لغني وفقير لا فرق يكون أمام الله. بني الإسلام على خمسة أركان في الدين، صوم وصلاة وزكاة حج والشهادتين، شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، إقامة الصلاة، إيتاء الزكاة، وصوم رمضان، وحج البيت من استطاع إليه سبيلا.